Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Orílẹ̀-èdè China àti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ara jì fún ìdàgbàsókè ìbáṣepọ̀ tó wà láàárín orílẹ̀-èdè méjèèjì náà. Ẹgbẹ́ àwọn elépo alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ jẹ́ kí Dangote máa ṣe ohun tí ó máa mú owó epo wálẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti fi èsì sí ọ̀rọ̀ awuyewuye wípé ó ṣeéṣe kí gómìnà Fubara lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti pè fún ìṣọ̀kan ní ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n gbóríyìn fún Ọ̀ọ̀ni látàrí bó ṣe ṣe àbẹ̀wò sí Ọba Ládọjà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Mali ni ó ti gbà wípé òun ti fi ìdí rẹmi níbi ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Tolú Àròkọ̀dáre ló ti sọ di mímọ̀ pé òun ti ń fi ojú sọ́nà láti máa gbá góòlù wọlé sí i fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ní ìbámu orílẹ̀-èdè China bí wọ́n ṣe ń ṣe àjọ̀dún ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gọ́rin tí wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀ àti àjọ̀dún ọdún 66 fún ìbáṣepọ̀ tó dánmọ́rán láàárín orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè méjèèjì ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn yóò máa bu omi rin ìbáṣepọ̀ tó wà láàárín orílẹ̀-èdè méjèèjì náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe pàṣípààrọ̀ ìtàn, àṣà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé fún ọjọ́ ọ̀la tó dára fún orílẹ̀-èdè méjèèjì náà. Ọ̀rọ̀ yìí ló wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe aṣojú kan láti orílẹ̀-èdè China, arábìnrin Yan Yung, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ìlú Èkó. Bákan náà, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì alága fún ìgbìmọ̀ tó ń rí sí ìbáṣepọ̀ láàárín orílẹ̀-èdè méjèèjì náà láti ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀nàrẹ́bù Jafaru Yakubu ni ó sọ gbogbo eléyìí gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ níbi ìpàdé náà wípé àwọn fẹ́ gbé oríyìn fún ìbáṣepọ̀ tó wà láàárín orílẹ̀ Nàìjíríà àti orílẹ̀ China, tí ó sì sọ di mímọ̀ pé ìbáṣepọ̀ náà ni ó ti ń so rere, èso rere tó sì ń mú àǹfààní wá fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò okòwò, ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, ètò ẹ̀kọ́ àti àwọn ohun tó dá lórí àṣà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì wà ní ìkàlẹ̀ láti máa bu omi rin ìbáṣepọ̀ fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè méjèèjì náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé bí àwọn ṣe ń ṣe ìpalẹ̀mọ́ ọjọ́ 1 oṣù kẹwàá gẹ́gẹ́ bí ọjọ́ èyí tí ó yà lára ọ̀tọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni àwọn yóò fi máa bu omi rin ìbáṣepọ̀ orílẹ̀-èdè méjèèjì náà. Ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtrol ní orílẹ̀-èdè Nàìjíríà, DIPMAN, ni wọ́n ti ké sí ibùdó ìfọpo Dangote láti jẹ́ kí epo wà ní ìkàlẹ̀ fún àwọn ènìyàn kí ó sì tà á ní owó pọ́kú, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ yìí, Ikem Ohaya, ṣe sọ di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan ní àárọ̀ òní. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ìbáṣepọ̀ tó dánmọ́rán ti wà láàárín ẹgbẹ́ náà àti ibùdó ìfọpo ti Dangote láti rí pé epo wà nílẹ̀ lọ́pọ̀ yanturu tí yóò sì máa mú àdínkù bá gbogbo bí àwọn èèyàn ṣe ń tò káàkiri. Ó wá tako ọ̀rọ̀ wípé àwọn ní aáwọ̀ pẹ̀lú ibùdó iléeṣẹ́ Dangote, gẹ́gẹ́ bó ti ṣe tẹnumọ́ ọ̀rọ̀ wípé ohun tí ó jẹ́ òtítọ́ ni àwọn ń pè fún láti ọ̀dọ̀ iléeṣẹ́ Dangote. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ohun gbòógì tí àwọn jọ ń jíròrò lé lórí òun ni láti rí pé owó epo wálẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ó sì má sí àsìkò tí wọ́n máa sọ di mímọ̀ wípé ọ̀wọ́n gógó epo wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló gbé òṣùbà káre fún ibùdó ìfọpo ti Dangote gẹ́gẹ́ bó ti ṣe ṣe àlàyé rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ti ń ṣe ní ìbámu bí àwọn ṣe fẹ́, yàtọ̀ sí àwọn èyí tí ó kù díẹ̀.
Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti fi èsì sí ọ̀rọ̀ awuyewuye kan wípé ó ṣeéṣe kí gómìnà Siminalayi Fubara lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Rivers, Robinson, òun ni ó sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde wípé gómìnà náà ní ó lè ṣe ìpinnu lọ́wọ́ ara rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn lóríṣiríṣi ni wọ́n ti ń kàn sí òun láti fi èsì sí irúfẹ́ awuyewuye náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé oníkálukú ló lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí olóṣèlú láti ṣe èyí tí ó wù wọ́n. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé bí wọn kò bá gbàgbé, gómìnà yìí ni ó ṣe darí dé láti bí ìjìyà ẹ̀ṣẹ̀ olóṣù 6 ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tí a wà yìí, tí ó sì tẹnubọ ipò ní ọjọ́ 18 oṣù kẹsàn-án. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ni ó jẹ́ èyí tí àwọn èèyàn fi ń sọ di mímọ̀ wípé pẹ̀lú bó ṣe lọ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì jẹ́ àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n kí káàbọ̀ wípé ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà. Alága náà ló ti wá sọ di mímọ̀ wípé ohun tó bá wọn gómìnà náà ni ó lè ṣe lásìkò yìí. Àwọn ẹgbẹ́ ọ̀dọ́ kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ YYC ni wọ́n ti ké sí gbogbo àwọn ọba aládé káàkiri ilẹ̀ Yorùbá láti fi ọ̀rọ̀ aáwọ̀ sí ẹ̀gbẹ́ kan àti wípé kí wọ́n gbàgbé ohun tí ó lè máa fa làásìgbò ní ilẹ̀ kóòtù òjúre, kí wọ́n ṣiṣẹ́ pọ̀ fún ìlọsíwájú àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ẹni tí í ṣe agbẹnusọ fún ẹgbẹ́ náà, Ajíbọ́dẹ Abdulkadri, òun ni ó sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde níbi tó ti kọ́kọ́ gbé oríyìn fún ọba Babátúndé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ látàrí bó ṣe ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe Olúbàdàn tó kàn, ọba Rasheed Ládọjà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé irú ìbáṣepọ̀ yìí ni ó máa ń bu omi rin ìṣọ̀kan àti àwọn nǹkan mìíràn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé irú eléyìí ni àwọn fẹ́ fi rọ àwọn ọba tó kù láti máa mú ọ̀rọ̀ àlàáfíà, ìdàgbàsókè àti àwọn ohun mèremère nílẹ̀ Yorùbá lókùnkúndùn. Bákan náà ni wọ́n gbóríyìn fún Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ látàrí bó ṣe tètè yọjú sí ẹni tí ń ṣe Olúbàdàn tó kàn, látàrí pé ó ṣeéṣe kó má yọjú síbi ayẹyẹ ìgbádé rẹ̀ nítorí ó bọ́ sí ọdún ọlọ́jọ́. Lákòótán wọ́n ṣe àdúrà nípa ti ọdún tuntun èyí tí yóò máa wọlé sí ìlú Ìbàdàn nípasẹ̀ ọba Rasheed Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí yóò ṣe máa gbàdé Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógún, tí wọ́n sì gbà á ládùúrà wípé eléyìí á mú àlàáfíà, ohun mèremère àti ìlọsíwájú bá ìlú Ìbàdàn àti ní ilẹ̀ Yorùbá lápapọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Mali Lazarus Chakwera ni ó ti gbà wípé òun ti fi ìdí rẹmi sọ́wọ́ ẹni tí ń ṣe Peter Mutharika gẹ́gẹ́ bí ó ṣe jáwé olúborí níbi ètò ìdìbò sípò aláṣẹ ní orílẹ̀-èdè Mali. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Chakwera ni ó gbà ní ọjọ́rú èní, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí ó fi bá gbogbo àwọn ènìyàn sọ̀rọ̀ tó sì pé ẹni tí ó jáwé olúborí. Ó ní ó ṣe pàtàkì láti gbà wípé òun ti fi ìdí rẹmi. Ó sọ ọ́ di mímọ̀ wípé ó ṣe pàtàkì láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí àti wípé ó lọ ní ìbámu bí òun ṣe fẹ́ bu ọlá fún ìwé òfin orílẹ̀-èdè náà. Chakwera ni ẹni tí ó rí ìbò 107,000 gbà láti gbogbo ibi tí wọ́n ti dìbò náà, tí ẹni tí ń ṣe Mutharika sì ní ìbò mílíọ̀nù 2. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lásìkò tí ìròyìn èyí fi ojú léde, àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè náà ni wọn kò tí ì sọ èsì àwọn ètò ìdìbò tí ó kù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ báyìí wípé ààrẹ Mutharika ni ó ti wà ní ipò aláṣẹ láti ọdún 2014 kó tó di wípé ó tún wọlé ní ọdún 2020. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ìgbésẹ̀ tó gbé yìí ni ó fi ara pẹ́ ti ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Goodluck Jonathan. Lẹ́ka.
Ìròyìn eré ìdárayá. Tolú Àròkọ̀dáre, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton Wanderers, ni ó ti sọ di mímọ̀ pé òun sì ń fi ojú sọ́nà láti máa gbá góòlù púpọ̀ wọlé sí fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé Tolú Àròkọ̀dáre ló bẹ̀rẹ̀ sí ní gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Wolves níbi ìdíje Carabao Cup, níbi tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní àná òde yìí. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni tí ó gbá góòlù náà wọlé ní ìṣẹ́jú 78 nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ń lọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí Tolú Àròkọ̀dáre ṣe ti wá bọ́ sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ láti kọ síbẹ̀ wípé ìpele tó kàn ló kan òun báyìí láti rí i pé òun gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tuntun. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.